Mi jẹ́ abilọ̀yàn ará rodò abirùn ìmọ̀gún ni mi ọmọ àyòyọ̀ èjìgbọ́jọ́ ara làgbẹ̀dẹ ọmọ ènìyàn ẹ̀sán gbogbo kí a bá wòrò nílé o òkè jẹ́rẹ́ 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 wọ́n jèrè ó máa pa sánmọ́ bá fẹ́ wíwọ́n alápá wa ló ṣe kàkà ọmọ aríkìtì pa ìyá dàgbà ọmọdé náà tí ó Ṣòkòtò jábọ̀ kó yòókù bá jẹ́kúdé bọ́ọ̀bí àwọn ibẹ̀ ò lábẹ́rẹ́ bí lẹ́kọ̀ọ́lẹ́ ẹni afẹ́ níjọba lójú ẹni.
Ó jèrè. Jèrè.
Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ ni ìran bàbá tó bí mi lọ́mọ.
Òtítọ́ ni bẹ́ẹ̀ náà ni. Àṣàkẹ́ Akéwìsẹ́ òkàrẹ́ ní àbẹ̀wò. Ọláìtàdùnfẹ́ lórúkọ tèmi jẹ́ ayé òye níyì. Ọmọ Olúgbé ni mí. Ògúntọ́lá ni bàbá mi. Ògúntọ́lá Àdìsá abẹ́lẹ́ tù fẹ́ dànù. Tẹ̀sọ̀rọ̀gùn pààlà òwòdò mìíràn olùmí. Àìrí mi rí ọ̀rẹ́ mi. Ń ṣe la rí bí ẹbí tàdà bí iye kan. Lọ́dọ̀ bàbá wa, ẹ̀bùrú tilẹ̀ yíbà, ọba Adékúnlé Adéogún, ẹ̀bùrú tìlú Ibà, Oyèdèjì kejì, bàbá sóríkì Yorùbá, àṣeyí sàmọ́dún káṣẹ́rù rẹ̀ kó tún pọ̀, kí bàbá ògbó bí olúgbogbo ti rí gbó, kí wọ́n gbó bí olúgbogbo ti rí gbogbogbò,